Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ ọ̀dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Gẹ́gẹ́ bí ètò tí mo máa ń mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ètò Ìmọ̀lóláyé. Èyí tí a mú wá ní ọ̀sẹ̀ tó kọjá, ó dá lórí Kẹ́mi Àfọlábí, èyí tí awuyewuye ń lọ lórí ẹ̀ pé ọdún 5 ni àwọn dókítà fún láti fi ayé sílẹ̀, tó jẹ́ pé irọ́ funfun báláú ni. Àmọ́ nínú ọ̀sẹ̀ yìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ó dá lórí àwọn ohun tí à ń bá pàdé nínú ètò Ramadan ní ọdọọdún. Èyí tá mọ̀ sí pé five things that occur in Ramadan period. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwàbí tó ti ṣọ́ aláṣọ tó kọjá lọ tó di ọ̀sẹ̀ ìsọjọ́ tòní. La ilaha illallah, ní la ilaha illallah, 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 la ilaha illallah. Ọlọ́run, a kí ọ kí ọ, bí a kí ọ, ó máa jẹ́ Ọlọ́run, bí a sì kí ọ, ìyọ̀nù pé kó má jẹ́ Ọlọ́run mọ́. Ọba ìpìlẹ̀ ohun gbogbo, ọba ìpìlẹ̀ afẹ́fẹ́, ọba ìpìlẹ̀ ilẹ̀, ọba ìpìlẹ̀ omi, ọba ìpìlẹ̀ ìmọ́lẹ̀. Ìwọ ni Ọlọ́run àpáta ayérayé, Olúwa wá ṣèbí sáde wa lọ́jọ́ tòní. Tí a bá ń sọ nípa Ramadan, àwọn nǹkan márùn kan ń bẹ tí ó máa ń, tí wọ́n ti ń wáyé, tó sì ti wáyé, tó sì tún máa wáyé nínú àsìkò Ramadan period. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ààwẹ̀ gbígbà. Nínú Ramadan yìí ni ààwẹ̀ gbígbà ṣe pàtàkì jùlọ. Bákan náà, nínú Ramadan bákan náà ni Quran sọ̀kalẹ̀. Nínú Ramadan náà ni a ti rí Lailatul Qadr. Nínú Ramadan yìí náà ni a ti rí yíyan sàká. Nínú Ramadan náà ni ìtókẹ́yìn rẹ̀ ni a ti rí ti ká lọ sí yídì. Tí a bá wò dáadáa, ká máa mú ní ẹsẹsẹ. Ní àsìkò Ramadan, ó pọn dandan fún àwọn Mùsùlùmí òdodo láti gba ààwẹ̀. Bẹ́ẹ̀ ni, láti túbá, láti fi túbá fún Ọlọ́run alààyè, ọba Allah. Gẹ́gẹ́ bí Muhammad, Prophet Muhammad, Ànábì wa, gẹ́gẹ́ bí ó ti ṣàlàyé fún wa, sallallahu alaihi wasallam, pé ààwẹ̀ gbígbà ó jẹ́ ọ̀ranyàn fún gbogbo ẹlẹ́sìn Islam ní àpapọ̀ ní àsìkò Ramadan period. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nínú àsìkò Ramadan yìí, òun ni Ọlọ́run sọ Al-Qur'an mímọ́ sọ̀kalẹ̀ sí àgbáyé. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ni Lailatul Qadr, Lailatul Qadr, wípé tí ààwẹ̀ bá ti ń kù 10 days, láàárín 10 days yìí ní Lailatul Qadr ni ó wà. Débi wípé a ó máa gbàdúrà ní ọjọ́ Lailatul Qadr yìí, a máa gbàdúrà nígbà tí àwọn màlàíkà tí wọ́n máa sọ̀kalẹ̀ ní ọjọ́ náà láti máa kí gbogbo àwọn ẹlẹ́sìn tí wọ́n jọ́sìn sí Ọlọ́run, tí wọ́n sin Ọlọ́run náà lẹ́mìí àti lódodo, láti fi àmín sí àdúrà wọn àti láti máa kí wọn pé àlàáfíà, àlàáfíà níbí, àlàáfíà, láti máa kí wọn fún àlàáfíà ní ọjọ́ Lailatul Qadr yìí. Iṣẹ́ tí àwọn màlàíkà tó sọ̀kalẹ̀ lọ́jọ́ yìí, iṣẹ́ tó ń ṣe ni láti dé adé wọn ládé àti láti kí wọn fún àlàáfíà. Ìtàmọ̀ sí Àmọ́ ọjọ́ wa ní ti Lailatul Qadri, èní gan ni, èní tí ń ṣe April 25th, ìtamọ̀ sí pé èní ọjọ́ ajé, ọjọ́ Monday léni gan ni Lailatul Qadri ni ó máa wáyé gẹ́gẹ́ bí ìmọ̀ ti làálẹ̀ ní ẹsẹsẹ. Nítorí pé bí ìmọ̀ ṣe làálẹ̀ láti rí bá ṣe ń rí oṣù, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ náà làálẹ̀ láti rí ọjọ́ tí Lailatul Qadri bọ́ sí láàárín 10 days tó kù kí àwẹ̀ kí ó parí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú Lailatul Qadri yìí náà ni ló wà láti rí pé ọjọ́ yìí gan tí a bá ṣe kòǹgẹ́ rẹ̀, ohunkóhun tí a bá béèrè lọ́jọ́ yìí pẹ̀lú ògo ti Ọlọ́run, àṣẹ yóò sì bá ní gbogbo àdúrà náà àti láti dádùn aládé tí a ti ń bọ̀ láti ẹ̀yìn wá. Èní gan ni Lailatul Qadri náà, 25th April 2022, ní déédéé aago 8, láti aago 8 alẹ́ yìí títí wọ 1 minute to 1, 12 òru. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àlàálẹ̀ pé òru ni àwọn màlíkà yóò máa sọ̀kalẹ̀, àti wípé nínú ọjọ́ Lailatul Qadri yìí, ọjọ́ tó bọ́ sí, ó gbọ́dọ̀ bọ́ sí odd number. Mo ti ṣàlàyé rẹ̀ nígbà tí mo ń sọ nípa Ramadan nínú program tí ó ti lọ bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then nípa ti ẹlẹ́ẹ̀kẹrin, òun ni Sakadu Fitri ní ti ẹlẹ́ẹ̀kẹrin. Ní tó túmọ̀ sí pé tí ààwẹ̀ bá ti ń kù ọjọ́ 2 kí ó parí, Ànábì wa, Prophet Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó làálẹ̀ fún wa pé tí ààwẹ̀ bá ti ń kù ọjọ́ 2 ní ká máa yan sakadu, ká máa yan sakatu fitri. Báwo la ṣe yan sakatu fitri yìí? Báwo la ṣe yan ni wípé táwẹ̀ bá ti ń kù ọjọ́ 2, wípé a yan sàká lórí ara wa, lórí ọmọ tí à ń bọ́, lórí gbogbo àwọn tí à ń bọ́ tó wà ní abẹ́ wa. A yan sàká ní orí kọ̀ọ̀kan wọn. A ó yan. Kódà a ó yan títí di ọjọ́ Ìdì. A yan títí di ọjọ́ tá a ṣe kíni, tá fi ké Ìdì ni. Kí nìdí tí a fi yan sakatu Qadri ni pé ó wà nínú àlàálẹ̀ ẹ̀sìn Islam pé sakatu Qadri yìí pé òun ni ó dúró nídúró nǹkan àánú tí a fi túbá níwájú Ọlọ́run láti ṣe gbogbo àwẹ̀mọ́ àti gbogbo àṣìṣe wa èyí tí a ti ṣe nínú ààwẹ̀ Ramadan. Nítorí tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ yan sàká yìí fún àwọn tó pé ó kú díẹ̀ kí á tó fún. So a gbọ́dọ̀ yan sàká yìí fún wọn, fún gbogbo àwọn tó pé ó kú díẹ̀ kí á tó fún. Kódà gẹ́gẹ́ bí àlàálẹ̀, ó tún ní àwọn measurement kan tó pé wọ́n fi máa ń wọn àwọn nǹkan tá a fẹ́ fi ṣe sàká fitri, àwọn bí àgbà, àwọn bí rice, ẹ̀wà, a lè lo rice, a lè lo ẹ̀wà, a lè lo gàrí, a lè lo gàrí. Kódà a lè lo àgbàdo, àmọ́ gẹ́gẹ́ bí àlàálẹ̀ sí wípé nǹkan tí ó máa yára láti tètè sè fún àwọn èèyàn láti jẹ, nítorí pé ní ọjọ́ táwọn yan sàká yìí tó kù ọjọ́ 2 kí àwẹ̀ kó parí yìí, fún ìwẹ̀mọ́ àti ìṣedédé níwájú Ọlọ́run ni àti àfọ̀mọ́ níwájú Ọlọ́run ni eléyìí ni láti rí ẹ̀yàn sàká yìí, sàká Qadri yìí ní àtúrẹ̀ ẹ̀ ń yan nínú ìrìn àjò ayé yìí àti nínú ìrìn àjò ayé wa pẹ̀lú. Ìtú á jẹ́ ẹ̀karùn-ún tó jẹ́ bàbá rẹ̀ nínú rẹ̀, tó jẹ́ ẹ̀karùn-ún, òun ni Eid, òun ni ọjọ́ Eid. Ọjọ́ Eid yìí, ó dá lórí pé a gbọ́dọ̀ rí pé a jẹun ní àárọ̀ kí a tó lọ sí Eid. A gbọ́dọ̀ jẹun nítorí pé àwọn tí ó kú díẹ̀ káàtó fún yìí, tó pé a tún ní àǹfààní láti lè yan sàká Sàkátù fitri láti lè yàn ní ọjọ́ tá lọ ké yídì yìí, ní àárọ̀ ọjọ́ yìí, a gbọ́dọ̀ ti tó pé gbogbo àtẹni tó kú díẹ̀ káàtó fún, àtẹni tó ti tò fún, gbogbo pátápátá la gbọ́dọ̀ jẹun lọ sí Eid ní ọjọ́ ìtúnu ààwẹ̀ yìí. Òun tún yàtọ̀ sí ọjọ́ iléyá. Ní ọjọ́ iléyá tí a bá fẹ́ lọ kí Eid, after tí a bá dé láti Eid fún iléyá ni a tó ní àǹfààní láti fi ohunkóhun sí ẹnu. Àmọ́ ní ti Ramadan, tí a bá parí ààwẹ̀ tán, a gbọ́dọ̀ jẹun ká tó lọ sí Eid. A gbọ́dọ̀ jẹun, a gbọ́dọ̀ pa ẹbí mọ́nú lọ sí Eid, a gbọ́dọ̀ jẹun ká tó lọ sí Eid, gẹ́gẹ́ bí àlàálẹ̀ ti wí fún wa nínú ẹ̀sìn Islamic, gẹ́gẹ́ bí àlàálẹ̀ ti sọ ní ẹsẹẹsẹ. Àwọn nǹkan márùn-ún tí ó ṣe pàtàkì nínú ìrìnàjò Ramadan period. Àwọn nǹkan márùn-ún tó ṣe pàtàkì lélẹ́yìí. And then tí a bá dẹ̀ tún á wò dáadáa, tí a bá tún á wò dáadáa, ọjọ́ wo ni oṣù mi tún fẹ́ lé? Oṣù mi máa lé ní on the 38th of this month. Ìparí oṣù gangan náà ni. Àwẹ̀ sì wà ní ìparí oṣù náà bákan náà pẹ̀lú ní déédéé aago 8 kọjá 17, 8:27 p.m., 8:27 p.m. Ní àwọn tí ó ń tẹ̀lé ìmọ̀ tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó ń tẹ̀lé ìmọ̀ tí mo fi bá yín sọ̀rọ̀ yìí, ṣe pé ó ti lọ far away dáadáa gan, bẹ́ẹ̀ ni ó ti wà trend gan. Nígbà àwọn náà gan tó mọ̀ nípa nǹkan tí mo fi bá yín sọ̀rọ̀ yìí, kódà wọn ò ní ní ààwẹ̀ ní May 1st, wọn ò ní ní ààwẹ̀ nítorí pé ẹ̀sìn Islam fi díẹ̀ múlẹ̀ wípé tí a bá ti rí oṣù kò sáwẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, tí a bá ti rí oṣù kò sí àwẹ̀ mọ́. Àmọ́ fún àwọn tí kò mọ̀, aláìmọ̀kànmọ̀kàn, àwọn inú máa ń gbàwẹ̀ ní on the 1st nígbà tí wọ́n ṣe ìtúnu ní on the 2nd of May next month. Àmọ́ gẹ́gẹ́ bí àwa tí a tètè mú àwẹ̀ nígbà tí oṣù tá ń wà náà nígbà tó lé, gẹ́gẹ́ bí àwa tá tètè mú àwẹ̀, kò lè sí àwẹ̀ mọ́ ní on the 1st of May, kò lè sí àwẹ̀ mọ́. Àwẹ̀ máa ní on the 30 nítorí pé nígbà tá bá break ní aago 7 ìrọ̀lẹ́, lẹ́yìn náà ni oṣù ṣe máa wá padà lé ní after 8:27 p.m. ní end of this month gangan náà ni nínú ìrìn àjò náà. So bí àwọn ètò ohun márùn-ún pàtàkì kan tí ó máa ń occur nínú ìrìn àjò Ramadan bí ó ṣe lọ ní eléyìí. Ọpẹ́ pàtàkì fún lọ́wọ́ Ọlọ́run ọba aláròàbí wípé ó tún mú wa rí àwẹ̀ tí ọdún yìí, a sì nígbàgbọ́ pé yóò tún mú wa la já ní ayọ̀ àti àlàáfíà àti nínú ìdùnnú tí ọdún tó ń bọ̀ wọn ò ní ṣe lẹ́yìn èmi àti rẹ lágbára Ọlọ́run alààyè. Àmín, àmín, ẹ ṣàmín, ẹ fi ọwọ́ àdúrà ẹ fi bọ́jú bí ó ṣe lọ ní eléyìí. Kí tó máa lọ, n máa fẹ́ ṣe àlọ́ bẹ́ẹ̀ ni. Joseph, ó ti gbé ohun tuntun dé o, ó ti gbé ohun àrà dé, àrà tuntun àrà ní tó dá lórí pé fún àwọn tí wọ́n fẹ́ mọ ẹ̀kọ́ nípa ilé ìwé ẹ̀kọ́ àgbà, bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀ ní the Exceptional Joseph Adult School and Music. Ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ wọn. Báwo lẹ lè ṣe kàn wọ́n ní ara? Ẹ pè sórí aago mi, from there, màá fún ní ọ́fíìsì number wọn láti pè wọ́n sí orí rẹ̀. Bákan náà ni The Perfect Home Limited. Àwọn ń dì lórí Ká talẹ̀, ká bọ́ wọn ralẹ̀, ká bọ́ wọn kọ́lé, gbogbo àwọn tó wà ní abroad, bí wọ́n fẹ́ ní property sí Naija ńbí àbí wọ́n fẹ́ ní sí another country, iṣẹ́ táwọn ṣe ni kán bá wọn ralẹ̀, kán bá wọn kọ́lé, àbí kán bá wọn ta ilẹ̀, àbí kán bá wọn ta ilé. Àwọn dì lórí properties ni àwọn dì ní, wọ́n dì ló ní orí ẹ̀. Kò sí ohun tí ẹ fẹ́ nípa properties tí wọ́n lè bẹ yín ṣe kí ni, wọ́n lè bẹ yín yànnàná ẹ̀ bó ti àti bí ó ti yẹ. Ní headquarters wọn ó ń bẹ ní Àjà, nígbà tí wọ́n tún ní branch náà ní Jọjú tó ń bẹ ní Ogun State. Bákan náà ni wọ́n ní branch sí UK nínú ìrìnàjò náà. Tí a bá fẹ́ gbọ́ nípa wọn sí, a ní àǹfààní láti pè sórí aago mi yẹn lórí fọ́nrán tẹ fún wo mi yìí, ẹ máa rí àwọn nọ́mbà tó kọjá lórí fọ́nrán tẹ fún wo mi. A ní àǹfààní láti pè sórí rẹ̀, láti bẹ̀ lọ, màá link into office line wọn láti lè bá wọn sọ̀rọ̀ bó tó àti bí ó ti yẹ. Tó, ọ máa lọ ná, a tún máa padà wá ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi nílé lóko nírìn àjò. Ní agbára Ọlọ́run, àwọn lè fẹ́ ẹnikẹ́ni ṣe àwátì ní àárín wa. Orúkọ mi kò tí ì yí padà, èmi ni Ọ̀jọ̀gbọ́n Ibitayo Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.